Aláròye máa wí o.
Ọmọ Boko Haram yìí sá lọ sọ́dọ̀ àwọn sọ́jà, ẹ ṣàánú mi, mi ò fẹ́ẹ́ fẹ̀mí aláìṣẹ̀ ṣòfò mọ́. Lára pé akitiyan àwọn sọ́jà orílẹ̀-èdè yìí ti ń so èso rere ló mú kí ògbólógbòó ọmọ ẹgbẹ́ afẹ̀míṣòfò tí wọ́n ń pè ní Boko Haram kan nípínlẹ̀ Borno, Alhaji Wozai, lọ́ọ́ juwọ́ jùsẹ̀ sílẹ̀ fáwọn aláṣẹ iléeṣẹ́ ológun orílẹ̀-èdè yìí lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 11 oṣù karùn-ún ọdún yìí, tó sì lóun kò ṣẹgbẹ́ burúkú ọ̀hún mọ́ rárá. Ikọ̀ ọmọ ológun orílẹ̀-èdè yìí tí wọ́n ń pè ní Operation Hadin Kai ti 21 Armored Brigade tó ń dáàbò bo àwọn ará agbègbè Borno ní Wosai lọ́ọ́ juwọ́ ara rẹ̀ sílẹ̀ fún, tó sì ṣèlérí pé láé òun kò tún ní bá wọn fẹ̀mí àwọn aláìṣẹ̀ ṣòfò mọ́. Aláròye gbọ́ pé gbàrà tí afurasí ọ̀daràn ọ̀hún ti sá kúrò nínú ikọ̀ rẹ̀ tó wà lágbègbè Garino nípínlẹ̀ Borno níbẹ̀, níbi táwọn yòókù rẹ̀ tẹ̀dó sí, ló ti mórílẹ̀ ọ̀nà ọ̀dọ̀ àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa, tó sì ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ fún wọn ìdí tó ṣe kúrò nínú ẹgbẹ́ wọn. Lára àwọn ohun ìjà olóró tí afurasí ọ̀daràn ọ̀hún kó fáwọn aláṣẹ iléeṣẹ́ ológun orílẹ̀-èdè yìí ní ìbọn AK-47 mẹ́ta, ọ̀pọ̀lọpọ̀ ọta ìbọn àtàwọn ohun ìjà olóró míì gbogbo. Ṣá o, ọ̀dọ̀ àwọn aláṣẹ iléeṣẹ́ ológun tó ń ṣèwádìí àwọn afurasí ọ̀daràn ní Wòsáì wà, níbi tí wọ́n ti ń fọ̀rọ̀ wá lẹ́nu wò dáadáa láti mọ̀ bóyá lóòótọ́ ló tinú rẹ̀ wá láti wá juwọ́ jùsẹ̀ sílẹ̀ fún àwọn sọ́jà. Èyí kì í ṣe ìgbà àkọ́kọ́ o táwọn ọmọ ẹgbẹ́ Boko Haram máa wá juwọ́ ara wọn sílẹ̀ fáwọn aláṣẹ iléeṣẹ́ ológun orílẹ̀-èdè wa. Àwọn kan náà juwọ́ sílẹ̀ bẹ́ẹ̀ nínú oṣù kẹrin ọdún yìí nígbà tí nǹkan kò fararọ mọ́ fún wọn nínú aginjù tí wọ́n wà tí wọ́n ti ń ṣiṣẹ́ burúkú. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.